Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹnu máa ń sọ̀rọ̀ gbéga láàárọ̀ yìí. Wọ́n tó pọ̀ ní pàtàgbára. Wọ́n ló ní gbogbo ìyìn lọ́wọ́ fún orúkọ rẹ̀. Wọ́n lágbéga fún iṣẹ́ ìyanu rẹ̀, bàbá. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù, wọ́n la gbéga láàárọ̀ yìí. Wọ́n tún gbogbo agbára lọ́wọ́. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. A yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ nínú ayé ẹnìkankan. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Olúwa gba yìí. Wọ́n tó pọ̀ nígbà tá gba gbọ́ ọpẹ́. Gba yìí, wọ́n la gbéga. Wọ́n la fi gbogbo ògo ìfún. Wọ́n ló ní gbogbo ọlá ńlá. Wọ́n ló ní gbogbo ìyìn. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba yìí. Jésù, gba ọpẹ́. Olúwa gba yìí. Wọ́n lọ́pẹ́ yẹ, bàbá, lórí ayé ẹnìkankan. Wọ́n lọ́pẹ́ yẹ, bàbá, lórí ilé ẹnìkankan. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba yín wa. Bàbá, agbójú wa sókè sí ọ. Olúwa, ná agbára rẹ. Járí ọ pẹ̀lú ìyanu rẹ, bàbá. A ó sì gbé ọ ga. Ẹ̀mọ́ làárọ̀ yìí, gbaṣẹ́ rẹ ṣe. Nínú ayé ẹnìkankan, ṣàṣetán, ṣàṣepé, fi ìyanu rẹ hàn. A ó sì yàn lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùdáǹdè wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore gbogbo èyí tá a rí gbà níwájú Ọlọ́run alààyè. Ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ lórí ayé wa sẹ́. Ká gbé Jésù yìí ga pé Jésù ṣé o, Olúwa ṣé o, ẹni máa ń Ísírẹ́lì ò ṣé, Olùgbàlà ó mà ṣé o, wọ́n tó pọ̀ nípa tagbára ò ṣé, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣé o. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Somebody begin to thank the Lord right now. Ẹ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí níwájú Olúwa, ọba tó pa ọmọ, ọba tó dá wa sí, ọba tí ò jẹ́ kí ojú tì wá, ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ẹ ká fi ògo ìfún Ọlọ́run yìí, ọba tó pa ọ́ mọ́. Jésù mà ṣe o. Jésù, mo yìn ọ́. Ẹ ká fi gbogbo ògo ìfún, gbogbo ọlá yìí fún Jésù. Olúwa mà ṣe o. Ẹ máa Ísírẹ́lì, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi gbogbo ògo ìfún Ọlọ́run. Somebody lift your voice and bless the Lord. Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè, kó yin Ẹlẹ́dàá for the goodness of him in our life, fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa ní. Thank him for everything. Ẹ ká gbéga fún gbogbo. Thank him for your life. Dúpẹ́ fún ayé rẹ̀. Thank him for the opportunity that he has given to you. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ètò fi fún wa lónìí láti jẹ́ alààyè ọkàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó kà ọ́ mọ́. Oore ọ̀fẹ́ ńlá la rí gbà. Let's thank him for that grace that we have received from the Lord to be alive, láti wà láàyè, láti ti wà láàyè wa. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi gbogbo ògo fún Jésù yìí, fẹ́ni tó ní gbogbo ògo, fẹ́ni tó ní gbogbo ọlá ńlá. Lift your voice, bless him. Let's sabbat him. Let's honor him. Let's give that glory to him. Let's appreciate the Lord, for the Lord Almighty, for his goodness in your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore rẹ̀ tó pọ̀ lórí ayé wa. Jésù ṣé o. Ẹni wọn Ísírẹ́lì, ó mà ṣe. Ìwọ tó pọ̀ nípa tí agbára, ó ṣe. Father, I honor you. Father, I praise you. Father, I thank you. Father, I bless you. Father, I give praise to you. Father, I thank you. We honor you. We give that praise to your name. Thank you, Jesus. Thank you, Lord, for what you are doing. Dúpẹ́ fún Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ sẹ́. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwa ṣeun fún oore tó ní fún mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo lórí ayé wa sẹ́. Dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ẹ dúpẹ́ fún tó bá ṣe rẹ̀ dé. Thank him for what he's doing in your life. Let's exalt him for that he has a plan for you. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ohun tó nílé ètò fún ọ.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká gbé Jésù yìí ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi gbogbo ògo fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ògo fún. Gbogbo ọlá fún sẹ́. Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó gba ayé mi lọ́wọ́ ìyà. Ìwọ tó gba omi ojú mi lọ́wọ́ omijé. Ìwọ tó jẹ́ kí ìpinnu ọ̀tá àti àbá òkùnkùn àti ìmọ̀ rẹ̀ kó ṣẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Can you lift your voice and bless him? Can we exalt him and thank him? Can we say, "Daddy, we thank you, Lord. Thank you, Lord Jesus, for what you have planned to do." Fún ohun tó lérò fún mi, fún ohun tó ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tó ràn wá lọ́wọ́. Ọba tí ò jẹ́ kí ìjì ayé borí wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ìyìn, gbogbo ọlá ó jẹ́ tiẹ̀, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbogbo ìyìn, ọlá jẹ́ tiẹ̀, bàbá. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ rẹ ò lè, you can't thank him enough. Thank him from the bottom of your heart. You can't thank him enough. Thank him from the bottom of your heart. Thank him from the bottom of your heart. Ẹ ká yìn láti inú ọkàn wa. Thank him from the bottom of your heart. Ẹ ká gbé Jésù yìí ga láti inú ọkàn rẹ ní wẹ́kú gbéga sẹ́. Gbé Jésù yìí ga. Thank him for all in all for you. Thank him for all in all for us. Appreciate him for all in all in our life. For all in all. Father, we thank you. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit. Thank you, Lord Jesus. Ah, thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù aláàánú mi ó mà ṣe. Jésù aláàánú mi ó mà ṣe. Jésù aláàánú mi ó mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ó mà ṣe. Mo ní Jésù aláàánú mi ó mà ṣe. Jésù aláàánú mi ó mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá wa sí o. Jésù aláàánú mi ó mà ṣe. Thank him, lift your voice and thank him, appreciate him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ èmi balẹ̀ gbẹ̀rún àán fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù adayọ̀. Jésù tó ṣẹ̀rù mi dayọ̀. Dúpẹ́ rẹ̀.
Tán. Olórí ẹlẹ́ṣẹ̀ eléwà èrì ẹlẹ́ṣẹ̀ pẹ́. Ó tó ṣìṣì gbàgbọ́ bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi fún mi níran rẹ̀ kémi lérò ká kémi lérò ká gbó láyé. Ọlá orúkọ rẹ̀. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, thank him, thank him, thank him. Olúwo ṣeun o. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Ọwọ́ rẹ dà? Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ bàbá mi. Ó ṣoore mélèé gbàgbé. Ó yá, dúpẹ́. Mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Lift up all. Mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Ẹ dúpẹ́ lọ́sẹ̀. Ó ṣoore mélèé gbàgbé rẹ bàbá mi. Ó ṣoore mélèé gbàgbé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Ó ṣoore mélèé gbàgbé, mélèé gbàgbé, mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé, mélèé gbàgbé, mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Ó yá, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá oníṣẹ́ ìyanu, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di, àwa má rí di o Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá oníṣẹ́ o, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Mo wá yìí mo yìn ọ́ lógo Ọlọ́run òtítọ́. Wá yìí mo yìn ọ́ lógo Ọlọ́run ìyè. Óyá óyá, adúró yìí, gbogbo ọ̀nà gbà, á bẹ̀rẹ̀ gbéga. Adúró yìí, óyá óyá, ẹ bẹ̀rẹ̀ gbéga. Ẹ wá ìbò yìn ọ́ lógo Ọlọ́run òtítọ́. Mo wá ìbò yìn ọ́ lógo Ọlọ́run yè. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Kábíyèsí rẹ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mà ṣe o. Oṣooṣù ayé mi, kábíyèsí ó ṣe. Ó tún jí agbára fún mi. Wọ́n tún ní gbogbo agbára lọ́wọ́. Somebody lift your voice, bless the Lord. Kẹ́nìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Gbogbo ògo yìí fún. Bẹ́ẹ̀ kò yìn ín fún ayé rẹ ní. Olúwo ṣeun fún ọ̀nà mi gbogbo. Fún ọ̀nà mi gbogbo. Lórí ayé mi sẹ́. Lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù sẹ́. Olúwa, mo yàn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi o. Orúkọ Jésù makali makasata yebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ lórí ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ lórí ayé rẹ. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ lórí ayé rẹ. Jésù mà ṣe o. Jésù ṣe. Jésù ṣe ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe lórí ayé mi. Ó ṣe, bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Ó ṣé, bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Ó ṣé, bàbá. Ó ṣé, bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé, alágbára. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, bàbá, ó ṣé o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun fórí ọ̀fẹ́ tó fún mi. Olúwo ṣeun fún àánú tí mo rí gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run Israẹli, tábàrí bí mo ti ṣẹ̀ sí ọ. Ní any area that I have sinned against your word. Ibi tí mi ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Olúwa dáríjì mí. Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. Ẹ jẹ́ ráàánú gbà. Ẹ pé orúkọ Jésù. Ẹ jẹ́ ráàánú gbà lórí ayé mi. Mẹ́kọ̀ọ́ béèrè fún àánú láàárọ̀ yìí lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Wọ ayé mi gba àánú yìí. Wọ ilé mi gba àánú yìí. Olúwa ṣàánú fún mi ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni máa Ísírẹ́lì kó ṣàánú fún ayé rẹ ni. Olúwa ṣàánú fún ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣàánú fún mi. Ayé mi jó ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Iṣẹ́ mi jó ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kó wọlé tọ̀ ayé rẹ wá. Olúwa ṣàánú fún ọ̀nà mi gbogbo. Olúwa ṣàánú lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run ṣàánú fún mi. Olówó ṣàánú fún ẹni tó ṣàánú fún. Nú àwọn tó ṣàánú fún. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ka ayé mi mọ́ wọn. Nú àwọn tó gbàlàsẹ́. Nú àwọn tó tó ayé wọn ṣe. Nú àwọn tó ṣe lógo. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ the Lord Jehovah God to have mercy upon your life. Ẹ pe Jésù kí Ọlọ́run kó mú àánú rẹ̀ wá sórí ọ̀rọ̀ ayé wa lónìí. Àánú kó fọhùn jáde o. Àánú kó fọhùn jáde lórí ayé ọmọ rẹ ní gbogbo ọ̀nà sẹ́. Ẹ sọ fún Jésù, Olúwa ṣàánú fún mi, kó ra ayé mi padà. Sọ fún Jésù dáadáa, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Ask the Lord to have mercy upon your life. Tell him to have mercy. Orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì ṣàánú fún mi. Wọ ayé mi ráàánú gbà. Orúkọ Jésù, ẹ sọ fún Jésù, ayé mi jó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Iṣẹ́ mi jó ráàánú gbà. Ọ̀nà mi jó ráàánú gbà. Ayé ọmọ mi jó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Tell the Lord you need the mercy of him. And you need the mercy of God. Though, oh, sọ fún Ọlọ́run, you need the mercy of him in the name of Jesus. Sọ fún Jésù, àánú rẹ mò ń fẹ́. Ṣàánú fún mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní jẹ́ kó yọrí sí rere o. Mo ní jẹ́ Kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́ nínú ọdún 2021. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí nínú ọdún yìí. Bàbá mi o, mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí ọ̀rọ̀ ilé rẹ̀, bàbá o. Ọ̀rọ̀ ayé mi, kábíyèsí, jẹ́ kó yọrí. Olódùmarè, ṣàánú ayé mi o. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run alààyè. Jẹ́ kó yọrí sí rere o nínú ọdún yìí. Ó ní jẹ́ kó yọrí sẹ́. Olódùmarè, mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ó ṣàánú ayé rẹ o, ó ń wí lórí ayé rẹ o, kó yọrí sí rere. Ojú àdúrà kò ní tì ọ́ sá. Ọlọ́run kò ṣàánú ilé rẹ ni, lórí ọmọ o, lórí ẹbí, lórí iṣẹ́ rẹ o. Bàbá, jẹ́ kó yọrí sí rere o. Mo ní jẹ́ kó yọrí sẹ́. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí nínú ọdún yìí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí orere. Give that success of good things in my life. Olúwa, fún mi ní àṣeyọrí orere. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Kí Ọlọ́run kó fún ọ ní àṣeyọrí orere ní ọdún yìí. Bẹ́ẹ̀ kó pe Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Fún mi ní àṣeyọrí orere. Àṣeyọrí orere kó dé bá ayé mi, kó dé bá ayé ọmọ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, màkàlì màkàsà tálì màkàtà. Ẹ porúkọ Jésù dáadáa. Àṣeyọrí orere kó dé bá ayé mi láti sísìn lọ. Ọmọlọ́run lánàá, kó gbàdúrà kí àṣeyọrí orere kó dé bọ́. Àṣeyọrí orere kó wọlé tọ̀ wá. Porúkọ Jésù sẹ́. Àṣeyọrí orere kó wọlé tọ̀ mí wá. I want to prosper. I want to move forward. Ẹ fún mi ní àṣeyọrí orere. Kàlímàkálì mọ̀sọ́tàyè. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Jésù sẹ́. Ọba tó pọ̀ nípa àti agbára. Fún mi ní àṣeyọrí ohun rere. Sọ fún Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere ní ọdún yìí. Ní orúkọ Jésù. Àṣeyọrí ohun rere wá fún mi ní gbogbo ọ̀nà mi. Àṣeyọrí ohun rere ní ìrìn àjò mi. Nínú àdúrà yìí, ẹ jẹ́ n ṣàṣeyọrí ń bẹ̀. Nínú àdúrà yìí, ní orúkọ Jésù. Màkàlì màkàsàtà. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó dá kó ṣàṣeyọrí nínú àdúrà yìí o. Ó yẹ kó rí tiẹ̀ that you must prosper in this prayer. The Lord must perfect your work. Ó dá kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ nínú àdúrà eléyìí. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ọ̀tá ilé má jò yọ̀ mí. Ọ̀tá òde má jò yọ ayé mi. Ọ̀tá ọ̀rẹ́ má jò orí mi yọ̀.
Open your mouth and pray that your enemy should not shame your life. The Lord should make it impossible that your life to end up in shame in the hand of your enemies. Ọ̀tá mi ò gbúdọ̀ yọ̀ mí. Orúkọ Jésù. Ó yá, ó yá nú àdúrà iṣẹ́. Ṣe tèmi fún ayé, ẹnu ẹ̀gàn ò gbúdọ̀ gún ọ̀rọ̀ mi. Ẹ porúkọ Jésù, ọ̀tá ò gbúdọ̀ rí mi yọ o. Má jò ó ṣe é ṣe, bàbá. Gbogbo ọ̀tá tí ń lépa ayé ẹni. Má jò ó ṣe é ṣe, bàbá. Nínú ọdún yìí, ojú ò gbúdọ̀ tì mí. No shame in my way. Let me far away from my life. Ẹ porúkọ Jésù. Ẹ jọ̀ọ́ jìnnà sí ayé mi. Ìtìjú ayé jọ̀ọ́ jìnnà sí ayé mi. Ẹ̀gàn kó jìnnà. Let shame, let reproach be far away from your doors. In Jesus' name we pray. Ẹ má gbàgbé, how many today is 19. Olúwa, so 19 people. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, gbàdúrà, ṣe fún mi. Bàbá, dákun o, nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ó yá, bẹ̀ Ọlọ́run alààyè. Ó yá, kàdúrà rẹ̀ kó gbàṣẹ́ o. Ọlọ́run kó dá ọ lóhùn níbi àyè ńlá. Bàbá, Olúwa, dákun o, ó yá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, sọ fún Jésù, dákun o, bàbá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olólùwà, dákun o, bàbá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ó yá, kó rí ṣe lórí ọmọ rẹ ni. Ó yá, kó rí ṣe lórí ayé rẹ ni o. Ojú àdúrà ò ní tì ọ́ láyé. Ẹ̀gá yóò ní mú ayé rẹ ni o. Ọwọ́ ire ńlá kó wọlé tọ̀ wá o. Lórúkọ Jésù. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, bàbá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ẹ pe orúkọ Jésù. The Lord, your own in this prayer. The Lord should locate your own for you in this prayer. Tell the Lord in this prayer, oh God, let me find my own. Let my blessing be to let me locate my blessing. Let my blessing be located to me in the name of Jesus. Let heaven release my blessing to me. Ẹ pe orúkọ Jésù nínú àdúrà yìí. Let me locate my own. Let my own find me. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe lórí ọmọ o. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe lẹ́nu iṣẹ́. Èmi ò mọ bí tó ti fẹ́ rí ṣe. Sọ fún Ọlọ́run, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè. Ẹ yọ̀ǹda fún mi kí n rí tèmi ṣe. Make it possible for me, O God, in the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run alààyè nínú àdúrà eléyìí, nínú ọdún yìí 2021, ẹ gbà mí láyè ohun rere ní orúkọ Jésù. Ẹ gbà mí láyè kémi náà bímọ. Ọmọ Ọlọ́run, sọ fún Jésù, ẹ gbà mí láyè káwọn ọmọ mi yanjú, kàn ṣe rere sẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá. Ẹni tó ọmọ rẹ ṣe rere, Ọlọ́run ló yọ̀ǹda fún. Ẹni tó rọ́kọ, Ọlọ́run ló yọ̀ǹda fún. Ẹni tó níṣẹ́, Ọlọ́run ló yọ̀ǹda fún. Kò sẹ́ni tó rọ́ okó ń gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ìwọ náà bẹ Ọlọ́run lónìí ní orúkọ Jésù, kán fàyè ohun rere gbà ọ́. Ẹ fàyè ohun rere gbà mí ní orúkọ Jésù. Ẹ fàyè àṣeyọrí gbà mí ní orúkọ Jésù. Ẹ fàyè ìbùkún gbà mí. Ẹ fi gba ayé mi o. Ẹ fi gba ayé àwọn ọmọ mi o. Ẹ fi gba iṣẹ́ àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Kán fàyè gbọ́ ọ kó o ṣe rere ní orúkọ Jésù. Kí ọ̀run kó fàyè gbọ́ ọ. Let heaven allow it that your life prosper, that your life move forward, that Lord should perfect your way, the Lord should perfect all good things concerning your life. Ẹ bí orúkọ Jésù nínú ọdún yìí, ẹ fàyè oríire gbà mí. Ó yá, ó yá, màmá ń bolo wà.
Kàlìmàkúsà tẹ́lẹ̀ màkàtà. Ó yẹ gbàdúrà. Ẹ fàyè rere gbà mí. Màlẹ́ màlàmàkásàtẹ́ kàlìmàkìlì mòkòsòtòlẹ́. Ó yẹ gbàdúrà sẹ́. Olúwa, ẹ fàyè rere gbà mí. Ẹ fàyè rere gbà mí. In the name of Jesus. Olúwa, ẹ fàyè rere gbà mí. Nínú ọdún yìí ni, ẹ fàyè rere gbà mí. Nínú oṣù yìí ni, ẹ fàyè rere gbà mí. Màyálì màkúsàtà kàlímàkúsà tẹ́lẹ̀ mọ́kọ́sẹ̀tẹ̀. Ó yá, orúkọ Jésù, ẹ fàyè rere gbà mí. Ó yá, gbàdúrà. Ẹ fàyè rere gbà mí ní orúkọ Jésù nínú oṣù yìí. Ẹ fàyè rere gbà mí. In this prayer, that Lord should make it possible that your life should move forward. Ẹ fàyè rere gbà mí lẹ́nu iṣẹ́ mi ni. Ẹ fàyè rere gbà mí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. The Bible told us in Psalm 27, 28, verse 7. He said, "The Lord is my strength and my shield. My heart trusted in him. And he said, I am helped. Therefore, my heart greatly rejoiced." He said, "I am helped. So my heart greatly rejoiced. And I will sing my song and I will praise him." Why? Because the man find help. Ó rí ìrànlọ́wọ́. Ọ̀run fàyè oore gbà is the testimony of him telling us, because I am helped. Therefore, he said, "The Lord is my strength and my shield, my heart trusted in him." Why? The heart trusted in God. He told us, in him I am helped. Olúwa ti ràn lọ́wọ́. Kò ṣe ní gbẹ́kẹ̀lé nígbà tí ìrànlọ́wọ́ dé. Ọlọ́run ràn lọ́wọ́. Therefore, tẹ́lẹ̀ ẹ jẹ́ rí ìrànlọ́wọ́ tèmi. Help me, O God. Let me find my help in this prayer. That's why the man have the testimony. I put my trust in Lord because I am helped. Olúwa ti ràn lọ́wọ́. Mayali makusate. Ẹ pe orúkọ Jésù. Therefore, my heart greatly rejoiced, and with my song I will sing praise to him. To him I will praise him. Lift your voice and pray to talk to God. Olúwa, fi ìrànlọ́wọ́ fún ayé mi. Ẹ jẹ́ kí mi náà rí ìrànlọ́wọ́ gbà. Help me láti gbé orí mi sókè. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ ní àdúrà kí n ṣe rere. Help me in this season. Ọmọlọ́run, ẹ béèrè fún ìrànlọ́wọ́ ńlá yẹn. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Kàlìmàkúlà màkúsà tẹ́lẹ̀ màá. Ó yá, ó yá, ó yá, màmá ń bolo wà. Ní orúkọ Jésù. Ẹ ràn ìpín mi lọ́wọ́ wò. Ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́. Ayé yín jó rí ìrànlọ́wọ́ gbà. Let there be help for your soul. Let there be help for your life. Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Kí ayé yín kó dìde ńlẹ̀. Ní orúkọ Jésù. Olúwa kó ràn yín lọ́wọ́. Kí ẹ rí ti yín ṣe nú àdúrà yìí. Olúwa kó ràn yín lọ́wọ́. Kí ẹ gba ìtúsílẹ̀. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Olúwa, ràn mí lọ́wọ́. Kí ayé mi kó ní ẹ̀rí rere. Help me, O God, so that my life can have a testimony. Ọmọlọ́run, lanu kó gbàdúrà, ń bolo wà. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dé bọ́ ọ lónìí o. Ní orúkọ Jésù, ayé rẹ kó rí ìrànlọ́wọ́. Ayé yín lọ́wọ́. Iṣẹ́ rẹ kó rí ìrànlọ́wọ́. In that business, let your life receive help. Ní orúkọ Jésù, ẹ gba ìrànlọ́wọ́. Ẹ gba ìrànlọ́wọ́. Ẹ gba ìrànlọ́wọ́. Ẹ gba ìrànlọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́. Orúkọ Jésù, ojú ò gbúdọ̀ tì ọ́. Ayé ò gbúdọ̀ yọ̀ ọ́. Ní orúkọ Jésù, no shame. Let shame be far away from you. Let there be help for your life. Olúwa, ràn ayé àwọn èèyàn lọ́wọ́. I say, let there be help for your life. Ayé yín kó rí ìrànlọ́wọ́ gbà. Ẹ rí ìrànlọ́wọ́ gbà láti borí ogun. Ẹ rí ìrànlọ́wọ́ gbà láti gba ìtúsílẹ̀. Ẹ rí ìrànlọ́wọ́ gbà ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tẹ́tí gbàdúrà, ẹ gba ìrànlọ́wọ́ yìí. Ẹ gbà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ gba ìrànlọ́wọ́. Ayé yín kó gbà. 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 Iṣẹ́ yín kó gbà ní orúkọ Jésù. Lórí ọmọ ni, ẹ gba ìrànlọ́wọ́. Lórí ayé yín, ẹ gba ìrànlọ́wọ́. Ẹ gbà á ní orúkọ Jésù. Ẹ gbà á. Ẹ gbà á. Ọ̀run kó ràn yín lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo wá sọ́dọ̀ rẹ, bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe. Mo wá sọ́dọ̀ rẹ, Ẹlẹ́dùmarè, bàbá mi. Bàbá, mo dé o. Ó yá, sọ fún Jésù.
Sọ́dọ̀ rẹ ní Bàbá. You are here for God's help. Ó yára ayé wọn lọ́wọ́ kójú kó tọ̀tà. Ó ra ayé wọn lọ́wọ́ kójú kò tẹ̀lẹ́gàn. Ẹ gba ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ o. Ayé yìí kò rí ìrànlọ́wọ́ gbà. Lórúkọ Jésù, lórí ọmọ rẹ ni. Bàbá, mo wá sọ́dọ̀ rẹ. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi ó yá pé Jésù, mo wá sọ́dọ̀ rẹ. Olódùmarè. Bàbá, mo dé o. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Ah, mo ní mo wá sọ́dọ̀ rẹ, alágbára. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bàbá. Ilé mi dọ̀wọ́ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Mo wá sọ́dọ̀ rẹ. Olódùmarè, ṣàánú ayé mi o. Bàbá, mo dé o. Olódùmarè, ṣàánú ayé àwọn èèyàn yìí. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ọlọ́run kó túnṣe lórí ọmọ, kó túnṣe lórí aya, kó túnṣe lórí ọkọ, kó túnṣe lórí ẹbí, kó túnṣe ní gbogbo ọ̀nà rẹ láyé. Mo wá sọ́dọ̀ rẹ. Bàbá, mo dé o, bàbá. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Ó yá, ó yá, túnṣe sẹ́. Mo wá sọ́dọ̀ rẹ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Bàbá, mo dé o, kábíyèsí ńlá bàbá mi. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ayé mi dọ̀wọ́. Àìlì màsàtẹ́lì mọ̀kọ́ bàràbàtà. Ayé mi dọ̀wọ́ rẹ. Ah, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Ó yá, túnṣe sẹ́. Ayé mi dọ̀. Ó yá, lórúkọ Jésù. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe sẹ́. Ayé mi dọ̀wọ́ rẹ. Lórúkọ Jésù. Ilé mi dọ̀wọ́ rẹ. Ó yá, túnṣe sẹ́. Bàbá mi ò, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Ilé mi dọ̀wọ́ rẹ. Olódùmarè, túnṣe iṣẹ́ mi dọ̀. Àìlì màkàlí màkó sàtálì màkàtà. Ilé mi dọ̀wọ́ rẹ. Àìlì màkàlí màkúsà tẹ́lẹ̀. Ilé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, má wò mìíràn kí n jìyà mọ́. Ìdí tí mo fi wá ní àárọ̀ yìí rèé pé kó bá ń túnṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú ayé mi ṣe fún mi. Ẹ ràn mí lọ́wọ́. Mo ní, what is it for the he said my strength. He said the Lord is my strength. Ọlọ́run ní agbára mi. My shield, ibi ààbò. And my heart trusted in him. Ọkàn mi gbẹ́kẹ̀lé. Look at it. Why? Ah, and I am helped therefore. Torí pé ó ti ràn mí lọ́wọ́, because therefore I am helped. Ìràn Ọlọ́run ti ràn lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ ẹ tú ayé tèmi ṣe náà ní ọdún yìí. Help me, O God. Olúwa, mi lè dá ṣe. Olúwa, mi lè dá, mi lè mi, I can't do it by myself. Olúwa, mi ìmọ̀nà tí ń gbà fẹ́ kó kọ́ mi máa ṣe ní ọdún yìí. Kí ire ayé tèmi náà kó tẹ̀ mí lọ́wọ́. I want you to show me that way so I will receive my blessing. Mẹ́kọ̀ọ́ kọ́ mi máa ṣe kí ohun ọ̀tún kó ṣẹlẹ̀ nú ayé mi sẹ́. Àmọ́lá lanu kó gbàdúrà. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé ò gbúdọ̀ yọ mí. Mi gbúdọ̀, ayé mi ò gbúdọ̀ wà bákan náà mọ́ o. Ipò mi láyé ò gbúdọ̀ sọnù. Ipò mi láyé ò gbúdọ̀ sọnù. Láàrin ẹbí, láàrin ìyá. Ó fi ẹ́ sípò, you are your position. You will not lose any position. Makana ni makata toriaba. Liprendo soto toriaba. Liprendo lobokoshedo. Ipò mi ò gbúdọ̀ sọnù. Masapatata. Every power that want you to lose your position in life. Every power that want you to lose your position. I decree I will not lose my position. In my family, I will.
Will not lose my position. Ipò mi ò gbúdọ̀ sọnù. You will not lose your position as a mother, as a father. Ní orúkọ Jésù, as a sister in the house of the Lord. Lórílẹ̀‐èdè, ipò tèmi ò gbúdọ̀ sọnù. Èmi náà láti kí n ṣe rere o. Ipò mi ò gbúdọ̀ sọnù. Ó yá, màmá ń bolo wà. Ipò rẹ gẹ́gẹ́ bí màmá, bí aya kò gbúdọ̀ sọnù lé. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ò gbúdọ̀ sọ́pọ̀nù. You will not lose any position in Jesus' name. O ò gbúdọ̀ sọ ipò nù. Hallelujah. Some people have lost their position. Praise the Lord. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ́pọ̀ nù. Where they are to be like a father, they are no more, they can't act like a father anymore because there's nothing in their hand to act like a father. Kò sí nǹkan kan lọ́wọ́ láti ṣe bí bàbá. Daddy, ẹ lọ bá mummy yín, mummy yín ní kẹ́ lọ bá mummy náà, ẹ mummy nǹkan ẹ daddy náà ní kí daddy yín dé kó wá ṣe fún yín ní kí ni wọ́n á fẹ́ ṣe báyìí. Ipò ti sọnù gẹ́gẹ́ bí màmá. The position have been lost. Every position shall be restored back to you in Jesus. Gẹ́gẹ́ bí ọmọ náà, gẹ́gẹ́ ọmọ rẹ, mummy, ipò rẹ ò ní sọnù. Ẹnikẹ́ni ò ní gbàpò tiẹ̀ ṣe. Ọ̀run kò dá padà fún ọ. Ipò rẹ láyé láàrin ẹbí, your own position among the family, ipò rẹ gẹ́gẹ́ bí àbúrò, that you are there for purpose God created you for. You will not any position that Lord will restore you back. That Lord will restore you back. Ẹ dá mi sí ipò mi láyé. Ẹ gbé agbára fún mi láti ṣe é, láti di ọlọ́mọ, láti dọlọ́kọ. Ipò mi ò gbúdọ̀ sọnù gẹ́gẹ́ bí màmá, gẹ́gẹ́ bí ìyá nínú ayé àwọn ọmọ mi. Ipò mi ò gbúdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá, ó yá. Le paropato parabata la prado sototelia la pranda libo iketelimo kosate. Somebody pray. Ó yá, ó yá, ó yá. Ipò rẹ ò gbúdọ̀ sọnù. Ẹ gba ipò mi fún mi. Ó yá, ó yá, gbà, gbàdúrà sẹ́. Ó yá, gbàdúrà. Ipò rẹ ò gbúdọ̀ sọnù. That God should give restore you back. Gbà, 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 bàbá, gbà lórí ọmọ mi. Gba ipò mi fún mi, bàbá. Gba ipò mi lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù. Màtátátálébọ̀ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Óyá, óyá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ rẹ lórí ọmọ rẹ, kọ́lọ́run kó fún ọ. Ẹ̀tọ́ rẹ lórí iṣẹ́, kọ́lọ́run kó fún ọ. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Give me my own right. Give me my own place, O God. Some people have lost their position in life. In the name of Jesus, the Lord will position you to your place of greatness in the name of Jesus. Ó ní sọ tiẹ̀ nù. Orúkọ Jésù, àyè mi ò gbúdọ̀ sọnù. Sọ fún Jésù, àyè mi ò gbúdọ̀ sọnù. I will not lose any of my position, God, oh God. Olúwa yóò mú mi, Olúwa yóò mú mi ṣeré. No loss in my life today. Ẹ porúkọ, no loss in my dream. No loss in my vision. Ẹ bí orúkọ Jésù. Mi ní sọ́pọ̀ mẹ́nu gẹ́gẹ́ bí bàbá. Ẹ gbére mi lé mi lọ́wọ́. Ipò mi ò gbúdọ̀ sọnù o. In the name of Jesus. Matata tadibakasa. You will not lose it. In the name of Jesus. Mayali makasatoa. Kalima kode mokoba. Ile mokote libarabate.
Kanene mo sọtọliaba. In the name of Jesus. Oh, ní sọpò rẹ nù. In the name of Jesus. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. The Bible told us in Psalm 31, verse 15, it said, "My times are in the hand, deliver me from the hands of the wicked." Olúwa, ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, gbà mí lọ́wọ́ aléniká. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, gbà mí lọ́wọ́ ogun tí ó lóun ò níṣẹ́ yìí. Ogun ajáyé ẹni sí wòwò. My time is in your hand. Olúwa, gbà mí lọ́wọ́ ẹni tí fẹ́ dá mi lóró. For them and from them that persecute me. Àwọn tó ń lépa mi. From them that persecute my life. He said, "My time is in your hand." Ìgbà mi deliver me from the hands of the enemies and from them that persecute me. Ẹni tí ń lépa ayé rẹ. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Tell the Lord to deliver you. My time is in your hand. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. My time is in your hand. My time is in your hand. My time is in your hand. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, bàbá. Orúkọ Jésù. Ìgbà rẹ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà rẹ ò gbúdọ̀ sọnù. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. Ẹ gbà mí lọ́wọ́ ogun adójútì ẹni. Ẹ gbà mí lọ́wọ́ agbára fìyà jẹni. Ní orúkọ Jésù. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. My time is in your hand. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa is on that Psalm 34 verse 6 told us that the poor man cried. The poor man means someone that don't have nobody. Cry and the Lord hear him. Olúwa, mo pè ọ́, dá mi lóhùn. Ask the Lord to answer you in this prayer. You must find result in this prayer. Nínú àdúrà yìí, nínú ìbẹ̀rẹ̀ ọdún rèé, ó dán kí oore jáde fún ọ 2021. He said the poor cried, the poor man cried, and the Lord hear him. Olúwa, mo pè ọ́, gbọ́ mi. Ẹ fún mi ní àṣeyọrí sẹ́. Ẹ jẹ́ kí ọwọ́ mi bá ohun rere. I cry to you, O God, hear me. Ẹ yí ìgbà padà fún mi. Gbogbo agbára tó ní kó jìyà láyé. Gbogbo pápá, gbogbo ipá èèyàn tó ní màá sọkún. Gbogbo ipá èèyàn tó lóun fẹ́ yí tèmi bá, tó fẹ́ yí tèmi dànù. Olúwa, dìde, gbọ́ mi lónìí. Jà fún mi. Bàbá mi, má jà fún mi, jà, jà, jà fún mi o. O jà, jà, jà fún mi o. Lọ́wọ́ ọ̀tá ilé, jà, jà, jà fún mi o. Lọ́wọ́ ọ̀tá òde, jà, jà. Let God fight for you. Olúwa, jà fún mi sẹ́. Ní orúkọ Jésù, mo pè ọ́. Mo pè ọ́. If the poor man cried unto you and you hear him, you will hear me. Olúwa, gbọ́ èmi náà. Ní orúkọ Jésù, fẹ́ni tí ò lára kó ké pè ọ́ tó o sì gbọ́. Olúwa, gbọ́ mi. Ní orúkọ Jésù. Olúwa, gbọ́ mi. Ní orúkọ Jésù. Olúwa, gbọ́ mi. Ní orúkọ Jésù. Olúwa, gbọ́ mi. Lórí kún mi. Olúwa, gbọ́. Ní orúkọ Jésù. Lórí Adéṣọlá. Olúwa, gbọ́. Ní orúkọ Jésù. Màsántà tàtà. Màyálà màkọ́sàtè. Lè pradàkà lórí Ṣọ́làǹkẹ́. Olúwa, gbọ́. Ó yá, gbọ́, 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 gbọ́. Olùgbàlà gbọ́. Ó yá, gbọ́. Olùgbàlà, ask the Lord to answer. Ní orúkọ Jésù. Àìlè màsáìdà. Máìlè màkúsàtè. Lè prandatata. La prendo tolikete. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, lórí adé orí rẹ, kọ́lọ́run kó gbọ́. Àmín. Ẹ̀mí mọ̀ adé orí. Mọ̀ pé adé orí bá mọ̀ pé obìnrin ló máa ń pe ọkọ ẹ̀ ní adé orí, you know, your crown. Lórí adé orí tiẹ̀, kọ́lọ́run kó gbọ́. Àmín. Lórí adé orí rẹ, bóyá òun pọkọ rẹ bẹ́ẹ̀ ni adé náà. Adé orí mi, adé orí mi, adé orí rẹ. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó gbọ́. Àmín. Kò wá ní ṣíbọ́ o. Kò wá ní ṣíbọ́ o. Ṣàmì dáadáa. Adé orí rẹ yẹn kò ní ṣíbọ́ o. Adé orí rẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni. Adé orí rẹ gangan yẹn, adé orí rẹ yẹn, òun gbogbo wà ní ṣe ẹsẹ̀ rẹ gbé. Ò ṣàmì dáadáa. Ṣàmì dáadáa. Your crown will not take any wrong step. Your crown will not take any wrong step in life.
Your crown will not take any wrong step. Adé orí rẹ wà ní ṣẹ̀ṣẹ̀ gbé o. Ìwọ tó ní, ah, pásítọ̀ mi ní lórúkọ Jésù, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Àmín. Ayé rẹ ń wá kiri, ọ̀run kó fún ọ tiẹ̀. Àmín. Ọwọ́ àánú kó jáde wá. Ọwọ́ orí ọ̀fẹ́ kó pọ̀ sí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo bẹ̀ ọ́. Má jò jẹ́ ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, má jò bà lé mi. Ìfún àtèdì má jò mú ayé mi. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ sọ fún Jésù bí tó wà sẹ́. No evil agenda shall come to pass in your life. I don't know how to say that in Yoruba. Ẹ̀fún ẹ̀ o, how can I say that? Like someone make you to do wrong things. Let me just explain that. That you are doing that, that you just ẹlòmíì mo ti rẹ ẹlòmíì ó pa màmá rẹ̀ tán, ó sì dúró tì ṣiṣẹ́ ṣe balẹ̀ ni. Ó fi ọ̀bẹ yan ẹni bí a dókítà lọ́mì tẹ̀, bí a dókítà ló tẹ̀ pé ó ṣàyanjú ẹ̀. Ẹ o, ẹlòmíì àṣà, ah, báwo ṣe lọ ṣe léyìí o. Ẹ sọ fún Ọlọ́run, ṣiṣẹ́ ṣiṣẹ́ ò gbúdọ̀ mú mi. Ẹlòmíì wọn á fi ṣiṣẹ́ ṣiṣẹ́ jáyé ẹ̀. Orin yẹn sọ pé iṣẹ́ iṣẹ́ ń dìyà ń dìjà náà rí o, iṣẹ́ iṣẹ́ ń dìjà tí tó dó ẹ o, ọmọ ọdún tó fi ń nà ya rẹ̀. Ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, ṣiṣẹ́ ni ọmọ ọdún fi ń nà ya rẹ̀ o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ò gbúdọ̀ mú ẹ. Èfún àtìdí ò gbúdọ̀ mú ayé mi. Ẹ o, ẹ o, èfún àtìdí ò gbúdọ̀ mú ọ. You will not do any wrong thing in the name of Jesus. Ò ní ṣìṣe. Ẹlòmíì àti sọ̀rọ̀ sọ̀tàn, ah, kí ni wàá lọ sọ yìí o? Báwo mi ṣe wá sọ nǹkan báyìí? Àmì mọ́ mi ìgbà tí mo sọ ẹ kò ní ṣe ọ́, kò ní ṣe ọ́ lórúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ rán àrán sí ṣiṣẹ́ ṣiṣẹ́ sí ọ, that you should do wrong thing in life. Gbogbo yàtọ̀ tó fẹ́ fi wrong thing jà ológun, Olúwa dá padà. Èfún àtẹ̀dí ò gbúdọ̀ mú mi. Èdè ayé ò gbúdọ̀ dì mí. Olúwa dá padà. Má jẹ́ ń ṣiṣẹ́ bàbá. Ah, màkàlì màkàtàlíà, ò ní ṣìwàwò, ò ní ṣiṣẹ́ ní orúkọ Jésù. Gbogbo agbápá tó fẹ́ fi ṣayé ọmọ rẹ lónìí pé kó ṣiṣẹ́ kó ṣì ọmú. Arábìnrin kan l'Amẹ́ríkà, ọmọ rẹ̀ ló pa. Pàkàlì màkàsàtẹ ẹ ó wà ló pa. Ẹ wọ́n ní ìgbà tó wọ́n ní nǹkan rọ́ọ̀kù sí lọ́pọ̀ lọ́gbà tó jẹ pàyà tán. Ṣé ìyà ṣe é jí mọ́? Lórúkọ Jésù, ṣe ṣe ò ní mú ọmọ rẹ. Gbogbo ẹni tó fẹ́ fẹ́ ọmọ jà ológun líka pàpàsátà, gbogbo ẹni tó fẹ́ lọ ọmọ fún ìwọ́sẹ́ láti bá ọjà ní orúkọ Jésù, láti dìde láyé ẹ ní orúkọ ogun yẹn, kọ́lọ́run kó dá padà. Àmín. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Ẹ̀mí rẹ ò ní tọwọ́ ọmọ bọ́. Ẹ̀mí rẹ ò ní tọwọ́ ọmọ. Ẹ̀mí ọmọ ò ní tọwọ́ tiẹ̀ bọ́ ní orúkọ Jésù. Ṣe ṣe ò ní ràn ọ́. Olúwa dá ogun yẹn padà ní orúkọ gbogbo tó bá ti ń gbèrò rẹ̀. Olúwa dá ogun yẹn padà. Send it back to sender ní orúkọ Jésù. Lórí ọkọ, send it back to sender. Ìkà pàpà sàté, send it back to sender. Ò ní ṣìṣe, ò ní ṣìṣe. Èfún ayé ò ní mú ọ. Èdè ayé ò ní dè ọ ní orúkọ gbogbo ẹ̀yin tó pé ọwọ́ ara rẹ ló máa fi ṣe ara rẹ ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ yẹn lórí ayé ẹsẹ̀ kó di asán. Gbogbo ẹni tó ní pé ọwọ́ ara rẹ wàá fi ṣe ra ẹ ní orúkọ Jésù. Àìlèmàkà pàṣàtì lè prando sote. Let Jehovah God destroy that plan. You will not do yourself in the name of Jesus. Àìmàkàtàyàbà. You will not rob yourself in the name of Jesus. Ìkàpàtàdì bòkòsàtà. Èdè ò ní mú ọ, èfún ò ní ràn ọ́ ní orúkọ Jésù. Èdè ò ní mú ọ, èfún kò ní ràn ọ́. Kólúwa kó dá padà. Ojú ò ní tì ọ́. Gbúàdúà lórúkọ Jésù. Ibi tó bá ti ń rò ó, whatever they are planning it, ọ̀run kó dá padà fún wọn. Olúwa kó dá padà. Ẹni tó gbẹ́ kòtò bí kó ṣubú síbẹ̀. Let them fall into their own pit. Ayé ẹ gba òmìnira lónìí ní orúkọ lọ́wọ́ ikú àìtọ́jọ́, lọ́wọ́ àìsàn. Ayé rẹ gba òmìnira, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Gbogbo ẹni tó bá lépa ayé ẹ, anyone that is pursuing your life, kó ṣubú níwájú ẹ. Àmín. Nígbà tí Námánì dé ọ̀dọ̀ ìyàwó ẹ̀, tó sọ fún ìyàwó ẹ̀, ah, ó ní tó bá pé lóòótọ́ ni ohun tó sọ fún mi yẹn o, ah, ó ní wàá ṣubú wájú ẹ o. Ó ní o lè borí Mọ́dékáì o, tó bá pé lóòótọ́ ni o. Ohun tó sì ṣẹlẹ̀ sí nìyẹn. Gbogbo ẹni tí ń lépa ayé rẹ lónìí, anyone pursuing your life, they will fall before you. Gbogbo ẹni tí ń lépa ayé ọmọ rẹ, wọ́n ṣubú níwájú ẹ. Gbogbo ẹni tí ń lépa rẹ lẹ́nu iṣẹ́, wọ́n ṣubú.
In the name of Jesus. Ọ̀tá rẹ yóò ṣubú yakata, kò ní dìde mọ́. Ọ̀tá rẹ yóò ṣubú yakata, kò ní dìde mọ́. Ọ̀tá rẹ yóò ṣubú yakata, kò ní dìde mọ́. Ọ̀tá rẹ yóò ṣubú yakata ní orúkọ Jésù, kò ní dìde mọ́ ní orúkọ Jésù. Màkàlì, ò ní sọ̀rẹ́ nù, ò ní sọ̀rẹ́ nù, ò ní sògo nù. Every lost glory shall be restored in the name of Jesus. Every lost glory in your life, gbogbo ògo tó ti sọnù, ní orúkọ Jésù, kó padà wá. Every lost glory, you will not lose anything. Every lost glory shall be restored back to you in the name of Jesus. Ohun ayọ̀ kó padà wá sínú ayé yìí, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Get your request before the Lord. Mú ẹ̀bẹ̀ rẹ. Say, "Lord, this is my request." Ìwọ ọ̀nà, ṣí fún mi níbi ibi ńlá lórí ẹ̀bẹ̀ mi yìí. Orúkọ Jésù. Ìwọ ọ̀nà, ṣí fún mi níbi ńlá lórí ẹ̀bẹ̀ mi yìí. Ìwọ ọ̀nà, ṣí fún mi níbi ńlá lórí ẹ̀bẹ̀ mi yìí. Tell the Lord in the name of Jesus. Ìwọ ọ̀nà, let the way open for you over this request. Ẹ gbogbo alágbára tó fi gbogbo tó dó sójú ọ̀nà ìṣeré mi, that stands against this blessing, gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe fún mi kékeré kìíní ìgbà láyé, ẹ̀yin ogun ọ̀run, bá mi dójú tì í. Gbogbo ipá tó ní kò ṣeé ṣe, that this thing will come to pass, pé kò ló ń ṣojú àwọn màá ti ríre yìí gbà, ọ̀run bá mi rán wọn níṣẹ́. Send them away. Olúwa, rán wọn níṣẹ́. Send them away. Ẹnikẹ́ni tó ní pé ọ̀nà ò ní gbà mí lórí kinní yìí, ẹnikẹ́ni tó ní kò sí ọ̀nà fún ayé mi o, ẹnikẹ́ni tó ní kò sí ọ̀nà fún ìran mi, pé mi ní débi tó yẹ kí n dé o, that you will not get to the place that you want to go in life, ní orúkọ Jésù, ó yá, ẹ fi ọ̀nà lẹ̀. Ipá òkùnkùn, ẹ fi ọ̀nà lẹ̀. Leave a way out for me. Máa ṣeré lọ́dún yìí, ẹ̀bẹ̀ mi yóò ṣe ìtẹ́wọ́gbà. Your request shall be answered. Olúwa yóò fèsì. And remember, I repeat again, there shall be a result ní orúkọ Jésù. Upon that your request, heaven will give you a result. Olúwa yóò fún ọ ní result. The result shall be excellent. The result shall be beautiful, shall be greater in the name of Jesus, shall be powerful. You will experience a miracle. In shall be miraculous in the name of Jesus. Ah, heaven will supply. Èsì rẹ yóò jẹ́ ìyanu. The Lord will reply quickly. You will overtake to recover. The Lord will hear your voice upon that request. Ọ̀run kó gbọ́, Olúwa kó dáhùn. Ẹ gba ìtúsílẹ̀ lórí ẹ̀. Gbogbo agbára tó dèrè yẹn mọ́lẹ̀, ilà that tie the blessing down, loose now in the name of Jesus. Olúwa tú ọ sílẹ̀. Ẹ gba ògo, ẹ gba ìṣẹ́gun. Ire yín kó wọlé tọ̀ yín wá o. Ojú rẹ ò ní tì yín. Ayọ̀ yín lórúkọ Jésù kò ní dòbu, kò ní bàjẹ́. The Lord will help you. The Lord will fight for you. In this prayer you will have a testimony. Nínú àdúrà yìí, ó ní kó lẹ́rìí lé ẹ̀rí ohun tó ti wá. Have a testimony for what you have been looking for all this while. Ní ẹ̀rí ohun tó ń béèrè fún, what you have been asking for. Ní orúkọ Jésù, ọ̀nà rẹ kó gba ayé yín, ọ̀nà ògo kó ṣí, ojú ò ní tì yín, agbẹ́dá ò ní rí ọgbẹ́dá. Ní orúkọ abatẹnjẹ́ kò rí tí ọ bàjẹ́, ojú tẹlẹ́gànú ayé ẹ̀. The Lord will put them to shame. Ká dìde lẹ́ẹ̀kan, kó lọ kó dìde mọ́ wọn ní ìgbà méje, bẹ́ẹ̀ ni ó sì rí. Wọ́n ní when the enemy rise against you one time, let God rise against them seven times. Ní orúkọ ọwọ́ tí wọ́n bá gbé, ní orúkọ Jésù, kan fi nara wọn. Ọwọ́ tí any hand that enemy raised against your life, let them beat themselves in the name of Jesus. Mayali makosata, let them beat themselves. Kan nara wọn. Ikapataya, every evil hand rising against your life today, let them beat themselves. Kan nara wọn ní orúkọ Jésù. Let them fall into their own pit. Kan ṣubú sínú kòtò wọn. You are delivered. Receive the mercy of God. You are delivered. That the favor of God touch your life. You are delivered in the name of Jesus. You will overtake. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, it's not too big kọ́lọ́ ò lè dá wa lóhùn. Gbogbo alọ́lọ́ lè dá lóhùn.
And all what we need is in his hand. Ohun tá à ń béèrè ó wà lọ́wọ́ rẹ̀. And he's able to do it. Ó lè ṣe. And he can do it beyond our measure, our understanding. Ó lè ṣe ju ọgbọ́n orí wa lọ. You are here to receive from the Lord. A wà ní alẹ́ yìí láti gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. And my Lord, that God is able to supply every need today. Ọlọ́run ó lè sọ gbogbo, ó lè fún ọ ní gbogbo nǹkan. Today, what you have been asking before the Lord, ohun tẹ́ ti ń bè láti ọwọ́ Ọlọ́run ní orúkọ Jésù, ní ìrọ̀rùn, ó yẹ rí gbà. Amen. That very thing, you will have testimony over it. Ní orúkọ Jésù, you will have testimony over it. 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 In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Number 8. I know we are in the fifth, 18. Okay. I'm only 80, 18. So number 8. So that means next month. Hallelujah. Ọjọ́ wo nìyẹn o, Baba? I only see 8. I don't know why. I just want to look at the date. Next month, if that's because 8 is past already. 8 Monday. Bàbá, kí ló ń ṣe lọ́jọ́ 8 o? Lórúkọ Jésù, oríire kó jẹ́ fún ọ. On the 8th of February, let it be great for you. 8. Ohun tí mo kọ̀ rí nìyẹn. Number 8. Number 8. I'm trying to figure it out what it is. Kí ni 8 wà fún? 7 perfect. Grace, grace. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé. Ọlọ́run tó ń wí, sọ di mímọ̀. Sọ di mímọ̀. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Hallelujah. Praise the Lord. Get that oil. Get that oil ready. No, rú ẹ̀ sókè. Ẹ sọ fún Ọlọ́run, agbára àjíǹde, the power of resurrection, enter this oil. Kó jí ohun gbogbo tó ti dòkú nú ayé mi dìde. Ah, ohun tí ayé ti sọ dòkú. Let the power of resurrection, agbára àjíǹde, kó wọnú òróró yìí lọ. Kó jí gbogbo ohun tó ti dòkú nínú ayé mi dìde. Agbára àjíǹde. Kó jí dìde, kó jí dìde, kó jí dìde. Olúwa, mo gbàdúrà fún Fọlọ́runṣọ́, k'Olúwa kó súre fún ọ. Àmín. Fi Ọlọ́run ṣọ́. Olúwa kó ràn ọ́ lọ́wọ́ níbi gíga. Fọlọ́run ṣọ́. Fọlọ́run ṣọ́. Fọlọ́run ṣọ́. K'Olúwa kó súre fún ọ. K'Olúwa kó súre fún ọ. Ìyanu kó ṣẹlẹ̀ sẹ́. Lórúkọ Jésù, ohun rere kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Olúwa yóò ró ìsímọ́. Agbára jíǹde kó rọ̀ ẹ́. Olúwa yóò ró ìsímọ́. K'Olúwa kó yóò ró ìsímọ́. Dùnkẹ́. Olúwa kó yóò ró ìsímọ́. K'Olúwa kó súre fún ọ. Ìgbédìde rẹ kó yá kánkán. Let God lift you up quickly. K'Olúwa kó súre fún yín o. I will mention your name. Mrs. Lawal. Agbára jíǹde, mò ń wò yín ni mo ṣe orúkọ yín and ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Whatever fear shall disappear in Jesus' name. Ẹ̀rù yóò kúrò. Ire yóò wọlé wá. Thank you, my daddy. Thank you, Holy Spirit. Ẹ máa sọ, Olúwa pọn omi tuntun sínú ayé mi, a fresh water. Omi tuntun tí ó tán òǹgbẹ mi, a fresh water. K'Olúwa kó pọn sínú ayé yín tí ó tán òǹgbẹ yín. Gbogbo èèyàn, kí Ọlọ́run kó fún yín lómi tuntun o, a fresh water. Èyí tí ó tán gbogbo òǹgbẹ pátápátá. Èyí tí ó tán gbogbo òǹgbẹ. Gbogbo tí ẹ ti ń pọn òǹgbẹ, that you are thirsty. Jesus Christ called himself the living water. Let it enter into your life. Kí gbogbo òǹgbẹ kó sì gbẹ pátápátá. Kó tán gbogbo òǹgbẹ pátápátá. Bẹ́ẹ̀ ni kẹ́rí gbà. I thank you, Holy Spirit. Kọ́kọ́rọ́ tó ń nà sí ayé yín, Gbogbo yẹn, ẹ sọ pé mo gba kọ́kọ́rọ́ yìí. Ayé ò ní fi yàn ọ́ lójú jẹ mọ́. Kọ́kọ́rọ́ àṣeyọrí, key to a blessing. Kọ́kọ́rọ́ síbi ìgbéga, ẹ gbà á, bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa, wọnú òróró yìí lọ. Jẹ́ kí agbára àjíǹde tó ń wòsàn lẹ́jẹ́, agbára àjíǹde tó ń sọ gbogbo jí kó wọnú òróró yìí. Let it enter into that oil and bring life. Thank you, my Father. Thank you, my Father. I pray for Yusuf that Lord Jehovah God will turn your life around in the name of Jesus. Mo gbàdúrà kí Ọlọ́run kó yí ìgbà padà fún orí fún yín. I'm looking at you and I'm praying for you. Ìyanu kó ṣẹlẹ̀. Ibi tẹ́ wà yìí, gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún mi nísìnyí, yóò mú yín kúrò ńbẹ̀. I don't know whether you understand Yoruba. I don't know. I don't know. The Lord will take you from this position and take you out to a better place. And kó bẹ̀rẹ̀ nísinsìnyí. Bẹ́ẹ̀ ni ààyè kó gbàyàn, k'Olúwa kó fààyè gbọ́ in the name of Jesus. K'Olúwa kó fi ààyè gbọ́, kó fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. In Jesus' name we pray. Everyone that is you are doing business, I pray the blessing of God rests upon your business. No lack anymore. Wọ́n tẹ́ pé ọjà ilé ló sì ń tà, òun gbé wọlé ni. Olúwa kó sọjà ilé yẹn kó wá sọ di ńlá mọ́ ọ lọ́wọ́. Ọjà ilé ni pé báàgì ló ń gbé sẹ́yìn. Ẹ bá mi wò ó, ẹ bá mú kan bẹ̀. Báàgì ló sì fi ń gbé. I'm talking to you. Pé báàgì ló sì fi ń kó ọjà yẹn. Ẹ bá mi wò, ẹ bá mú kan bẹ̀. Look at it and take one. Yóò di ńlá mọ́ ọ lọ́wọ́. Thank you, my daddy. Òjò ọ̀run yóò rọ̀ sí orí iṣẹ́ náà. Òjò ọ̀run yóò rọ̀ sí. Òjò ọ̀run yóò rọ̀ sí. Let there be a great connection in the name of Jesus. Báàgì ló sì fi ń gbé kiri. Ṣùgbọ́n òjò ọ̀run yóò rọ̀ sí orí iṣẹ́ yẹn. Gbogbo ẹtì kó kúrò. Ìbànújẹ́ kó kúrò lórí iṣẹ́ yẹn. Èrè kó wọnú iṣẹ́ rẹ lọ. Let there be a great gain over that business. Ẹ o, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 Thank you, Holy Spirit. By God's grace, I told us this week, let's see, prayer of agreement, and I told you that what we're going to do is that to open the line on Zoom, because I don't like now I want to do prayer of agreement. I'm going to hold many people down, and I don't want to do that. So I want those that need it to join me. Not yet, so I'm just letting you know. So that by God's grace, I don't know, anything can happen from now tomorrow. Today is Tuesday, so let's pray over and begin to do the prayer of agreement. And probably like 10 people. When it's 10, I lock it up. When it's 10 people, I close it, I open. Hallelujah. That means people, yeah, let's see how it's going to work out. I'm just trying to see how it's going to benefit us that will not miss out, because that's what I'm trying to do. Not like I just want to push people off of it. No, I'm just in eyes just to do it in orderliness, to work, so that you also is more going to be easy. Like the people, I'm just trying, so it will not be like that. So I just know the people that are there, and we just pray together and agree with you upon that your request. Ohun tẹ́ ti ń gbàdúrà sí ni o. Okay. I mean that your request, we agree. I believe in that word. Jesus told us, if two or three touching anything, and the agreement, prayer of agreement, like Pastor ẹ gbàdúrà fún mi kọ́, that's not prayer of agreement. I mean prayer of agreement, I must know. You expect Holy Spirit to tell me. Ẹ ṣe gbàdúrà fún mi, I know all that. If somebody comes to me right away, say, ẹ kàn gbàdúrà fún mi ṣá. Mo mọ nǹkan tó try fẹ́ kí n ṣe. Yes, I know that quickly. I know when people tell me, just pray for me, I know. Ẹ ó fẹ́ kí n wá nǹkan jáde nìyẹn. I will not see anything, but I want God to talk to me. And it's okay if one just listen. If that the case, when somebody is praying, just listen. The answer is in the prayer. Olúwa lè má sọ̀rọ̀ pé ẹ Mo rí òkè kan, mo rí sàlẹ̀, mo rí bù. Probably don't see anything. But during that prayer, yes, just listen. I've prayed for somebody, and in that prayer, he can pick. Later on, he can, yeah, he can pick it. Nínú àdúrà báyìí, I'm saying this, and that's what happened. So I was he pick it. So it's not like you have to wait for somebody. Kí ló Olúwa wá wí? Ẹ má gbé lọ. Ẹ fẹ́ ní méjì. Kò fẹ́ kí ara sọ̀rọ̀ because or you want to change, ara lè sọ̀rọ̀ at that moment because yes, but just hold on. Tọ́lọ́run bá fẹ́ sọ̀rọ̀, you don't push it, he will talk fúnra rẹ̀. Kò ní kéèyàn ṣàròsọ kí ni wọ́n á fẹ́ sọ báyìí tó máa múnú wọn dùn, tó lè mọ̀ pé bóyá èmi náà rí tátàtà. You don't, there is no need for that. Olúwa gbàdúrà fún, Olúwa súre fún, tó bẹ́ pọ̀ lọ́run. Olúwa gbàdúrà fún, Olúwa súre fún, ó ti tó. Ìyanu yẹn gan lè ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Tó Ọlọ́run ló níṣẹ́. Olúwa súre fún, Olúwa gbàdúrà fún, just go. Tẹ́ pé àṣẹ ọ̀rọ̀ ni, Olúwa ti súre fún ọ, ó sì ti gbàdúrà fún ẹ. Ẹ rí nǹkan kan àfi lè tẹ́ bá fi hàn mí o. Hallelujah. The Zoom line. Okay, let me show you the Zoom line. I'm going to, not today. I'm not, I'm just saying it. Just get ready when I'm opening it up. This is Zoom line. By God's grace. And also by God's grace, I've been, for those partner. Naturally, I just want to pray with you. I think I made a promise that I want to pray with you. Let's see. I'm going to put the text down. I don't know yet. Let me be this week, by God's grace. And I know that Lord Jehovah God will answer us in that. That's the Zoom number and the code. And for those that know you can type it, you can send it. If you know it, just type it there. That's Zoom code and password. Thank you, Holy Spirit. The Lord Jehovah God will do great things in your life. Olúwa, bá ṣe ń jáde lónìí, jáde pẹ̀lú àwọn èèyàn tiẹ̀. Gbogbo ọmọ kó ṣe rere o. Let all your children prosper. Kó o rí ayọ̀ ọmọ láyé. See the joy of your children. Gbogbo ohun tó ti sọnù, k'Olúwa kó dá padà. Kó o rí gbà, receive it. Thank you, good God. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. God bless you. Thank you very much. See you in the morning by 6. And remember, our fasting still continue. The Lord Jehovah God will bless you. Bye bye.